Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó mú mi náà kí gbogbo mùmínì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó mọ̀ gorí afẹ́fẹ́ àkókò Ramadan ọdún yìí tí í ṣe 01444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Ó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣòwò náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Kí Ramadan tó dé, dákun má pa wá nínú Ramadan yìí o. Dákun má gbẹ̀mí wa, Ọlọ́run má gbẹ̀mí wa, Ìláyí má gbẹ̀mí wa ò tí Ramadan bá tán.
Ọba tí ò pa wá kí Ramadan Òun ni ò pa wá bí Ramadan ṣe lọ.
Ọlọ́run tí ò pa wá o. Ọlọ́run ọba ni.
Dákun má gbẹ̀mí wa bí Ramadan bá tán.
Ọlọ́run tí ò pa wá kí Ramadan tó dé, dákun má pa wá nínú Ramadan yìí o. Dákun má gbẹ̀mí wa, Ọlọ́run má gbẹ̀mí wa, Ìláyí má gbẹ̀mí wa ò tí Ramadan bá tán.
Ọba tí ò pa wá kí Ramadan Òun ni ò pa wá bí Ramadan ṣe lọ.
Ọlọ́run tí ò pa wá o. Ọlọ́run ọba ni.
Dákun má gbẹ̀mí wa bí Ramadan bá tán.
Ọlọ́run tí ò pa wá.
الحمد لله تعالى نعبده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. أعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه، وأدى الأمانة وبلغ رسالة وشفت الغنى الرسالة بالحق. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على أشرف سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه ومن تبعهم بالإحسان إلى يوم الدين، إلى يوم القيامة. أيها الأخوة الكرام، يا أحبابنا الإسلام، وقال الله رب تبارك وتعالى من القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. A máa tún dúpẹ́ fún Ọlọ́run lónìí, Ọlọ́run ọba tó tún ṣàánú wa, tó jẹ́ kí Ramadan tọdún yìí kó ṣojú ẹ̀mí wa. A bẹ̀rẹ̀ nìkan, a bẹ̀rẹ̀ ní kejì, a bẹ̀rẹ̀ ní kẹta. Mẹ́wàá àkọ́kọ́ ó lulẹ̀, arẹ́yìn ẹ̀. Mẹ́wàá ẹ̀kejì tún wá, ó tún lulẹ̀, àtúnrẹ́yìn ẹ̀. Mẹ́wàá ẹ̀kẹta náà là ń gbà lọ yìí. Bó bá wọ Ọlọ́run, Ọlọ́run á ní ká stọ́ọ̀pù lálẹ́ yìí. Bó bá sì wọ Ọlọ́run, Ọlọ́run á ní pé mo tún fẹ́ fi ṣọlá ẹ̀ tó jẹ́ ó dọ̀la. Kò sẹ́ni tó lè dọ́lọ́run mú, kò sẹ́ni tó lè ní kọ́lọ́run má ṣe bẹ́ẹ̀, torí pé òun ni Málíkàlì Múlìkì, òun náà ni alágbára lórí gbogbo alágbára. Alágbára kan ò sí lẹ́yìn Ọlọ́run àlá. Ohun tó bá sọ ló ṣe, ohun tó bá ṣe ló correct. Gbogbo ẹ̀dá tó bá tún bá gbára mi wà lẹ́yìn Ọlọ́run òtún ni. Gbogbo tọ́lọ́ ń dá pátápátá ọ̀lẹ ni wá, a lè dá nǹkan kan ṣe.
La khaliki illallah, la Maliki illallah, la raziki illallah. Kò sàdẹ́dá kan lẹ́yìn Ọlọ́run. Ntọ́lọ́ndá ló dáa jù. Tabaraka Allahu aksan khalikin. Ọlọ́run ni ọba tí ń dá nǹkan náà ló dáa jù nínú gbogbo dá nǹkan dá nǹkan. Ohun tó dá kò sí mistake. Kò sí olùpèsè lẹ́yìn Ọlọ́run. La raziki illallah. Ọlọ́run nìkan náà ni olùpèsè. Ìpèsè ojú, ìpèsè etí, ìpèsè ẹnu, ìpèsè ọwọ́ wa. Ẹ wo ntọ́lọ́ ń ṣe láti inú èrìgì. Ọlọ́run aláàsì yọ eyín tó le tí ó gé odindi ẹran tí ó sọ di lúbúlúbú. Allah sì mọ̀ọ́mọ̀ ó ń yọ ohun tó le jáde látara èrìgì tó rọ̀. Bẹ́ẹ̀ bá fi èékánná ya èrìgì, yóò fàya ni. Àmọ́ bẹ́ẹ̀ bá fi èékánná ya eyín tó jáde láti inú èrìgì, èékánná ò tiẹ̀ lè mọ̀. Kódé eyín gan á tún gé èékánná fúnra ẹ̀ ni. Ọlọ́run ló ṣe léyìí, kò sẹ́ni tó lè ṣe lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run mọ̀ọ́mọ̀ máa ṣe àwọn nǹkan yìí ká lè mọ̀ pé òun alágbára ni. Ọlọ́run tó dá wa tán tó tún fi àwọn odò lóríṣiríṣi sí ara wa. Ọ̀tọ̀ ni odò omi ojú, ọ̀tọ̀ ni odò itọ́, ọ̀tọ̀ ni tìtọ̀, ọ̀tọ̀ ni kún. Itọ́ yàtọ̀ sí tọ̀, ìtọ̀ ó tún yàtọ̀ sí kún. Ọ̀tọ̀ ni mẹ́tẹ̀ẹ̀ta. Ọlọ́run ni Ọlọ́run tó mú irun jáde látorí. Bẹ́ẹ̀ bá fa wo orí ya, ẹ lè rí ibi tí irun ti ń hù ń bẹ̀, jẹ́ lásán lẹ́ẹ̀rí tí ó jáde. Àmọ́ Ọlọ́run ní kírun máa hù, kírun máa yọ. Ọ̀tọ̀ ní irun ojú, ọ̀tọ̀ ní irun abẹ́, ọ̀tọ̀ ní pèpè, ọ̀tọ̀ ní irun orí, ọ̀tọ̀ ní tàbíyá. Bí tojú ṣe ń hù, bọ́lọ́ bá ní kí torí máa hù, bí tọ́lọ́ bá ní kí tojú máa hù, bí torí ṣe ń hù ni. Ẹlòmíì á máa wọ́lẹ̀, ojú á máa wọ́lẹ̀ báyìí látara pé kò ní ríran. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi òdiwọ̀n sí gbogbo ẹ̀. Ọlọ́run náà ló tó dúpẹ́ fún. Ìtumọ̀ kálímọ̀ la ilaha illallah, ìtumọ̀ ẹ̀ rèé. Gbogbo láàkọ́kọ́ lámálìfù àkọ́kọ́ ti káṣù gbogbo tí ń pèrè ẹ̀ ní nǹkan. Ohunkóhun tóhùn kéèyàn lóhùn jẹ́ láyé. Láà irọ́ ni, nǹkan náà jẹ́ nǹkan. Illallah, Ọlọ́run Allah nìkan ló jẹ́ nǹkan. Gbogbo ohun tóhùn kéèyàn pèrè ẹ̀ láyé ọ̀lẹ ni lábẹ́ Ọlọ́run. Ọlọ́run nìkan lálágbára. Ẹ̀rí pé tiwa tọ́pẹ́ nínú kúdírà Ọlọ́run, ó tún ṣọ́ èmi àti yín kù dòní tó Ọlọ́run náà la dúpẹ́ fún. Gbogbo ẹ̀dá ayé pátá a máa dúpẹ́ fọlọ́run torí pé òun ni wàhúwà sọmọd, òun lọ́ba àjíronú kan. Igi ń jíronú kan lọ́hùn, omi ń jíronú kan lọ́hùn Allah, ẹ̀dá èèyàn ń jíronú kan lọ́hùn Allah. Kódà kèfèrí tí ò nígbàgbọ́ nú Ọlọ́run Allah ń jíronú kan lọ́hùn Allah. Bó bá fẹ́ búra wa gbọ́ wà láìtàláì. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Gbogbo wa pátá là ń jíronú kan lọ́hùn. Ọlọ́run ò jíronú kẹ́nìkan kan nú wa torí pé kò sẹ́tọ́ lọ́hùn gbà yọ̀ǹda lọ́wọ́ ẹ̀. Gbogbo wa ò lè dásó, à lè dátọ̀, à lè dójúṣẹ́, àfi ká gbà yọ̀ǹda lọ́tọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run náà ni alágbára. Òun ló wà ní sọ́mọ̀ méjèèje, ló wà ló tún pàṣẹ nílẹ̀ méjèèje. Ó tún wá wà ní Quran sọ pé ó tẹ́pẹ́ rẹ̀ sí orí àláràṣẹ ẹ̀. Kò jókòó, kò dúró, kò bẹ̀rẹ̀, kò sùn. Láfún àléhìn aláhùn yàsànà. Gbogbo ẹni bá ti nígbàgbọ́ sí i kò ní níbànújẹ́, bẹ́ẹ̀ náà ni kò tiẹ̀ ní rí payà kankan. A nígbàgbọ́ sí Ọlọ́run ẹlẹ́dàá yìí torí pé òun náà ni Allah. Ẹ jẹ́ ká panupọ̀ ká jọ ṣe Alhamdulillah, Alhamdulillah rabbil alamin. Láti ìbẹ̀rẹ̀ Ramadan, ó tún sọ wá di Ramadan dín 31 lónìí. Bó bá wọn lọ́hùn, á ní ká fòkè lé báyìí. Tó bá sì wùn, á tún ní ká gbà lọ́la. Ọdún tó kọjá, gbogbo wa ti ń ṣe kẹ̀kẹ́ kuru, afẹ́ ṣọdún, afẹ́ ṣọdún. Ilẹ̀ bá ṣú ni wọ́n láwọn òróṣù. Ọlọ́run náà ni ó pàṣẹ àwẹ̀ bẹ̀rẹ̀, òun náà ni ó pàṣẹ àwẹ̀ parí. Ló bá kọ̀ ní òye oṣù jọ náà, àfìgbà tá a gbà pọ́gbọ̀n. Tọdún yìí bó bá wùn, yóò tún sọ pọ́gbọ̀n ni. Àmọ́ lórí ètò wa oṣù alápọ̀nlé, inshallah bikudiratila, òní náà la fi òkèlè. A sì ti announce fún wa wípé àrà ọ̀tọ̀ ní tòní ó jẹ́. Gbogbo ẹ̀dá orí ilẹ̀ pátá ló free láti call wọlé. Gbogbo ẹnikẹ́ni ló free, ó ti pè tẹ́lẹ̀, ó ti gbẹ̀bùn tẹ́lẹ̀, ó lè pè wọlé. Àwọn tó wà ní studio nìkan ni ó lè pè wọlé. Ṣùgbọ́n àwa tá a wà lé tá à ń wò wá, ooo, a free. Bákan náà, mo tún láyọ̀ láti sọ fún wa pé àwọn ìbéèrè mẹ́ta kan wà níbí. Special ìbéèrè la pè wọ́n, special question ni, torí pé special price ló ní. Inshallah, the sum of ₦50,000 Láti ọwọ́ BGI TV láti fi dúpẹ́ lọ́wọ́ àwọn gbogbo olólùfẹ́ wa. Òun náà ni a fi sí abẹ́ ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta. Ẹni bá láyà kó wá wọ̀ ni o, torí kì í ṣe béèrè tó rọrùn. Ìwọ tó bá mọ̀ kó mọ̀ ọ́ ni kó o béèrè. Bó o bá ti pè wọlé lónìí, sá sọ fún mi irú béèrè wo ló fẹ́. Ṣé béèrè ẹ̀bùn ni àbí béèrè 50,000? Èyí tó bá ti fẹ́ ń bẹ̀ ni o béèrè. Àmọ́ tó bá ti sì béèrè 50,000, o ò lè padà sí béèrè ẹ̀bùn mọ́ o. Ìkànnù méjèèjì náà ló béèrè. Náà ó yá ní pápápá, ká má waste time lónìí, torí pé àkànṣe lè tó tòní. Ìbéèrè kó máa wọlé wá. Náà bismillah, salamu alaikum.
Assalamualaikum, sir.
Aleykum salam. Mo tí kẹ́ má máa sálámọ̀ ọdún sálámọ̀ yẹn sí mi mọ́. Asálámọ̀ mi ò kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ sálámọ̀ bíi normal èèyàn kí n gbọ́. Asálámọ̀ mi, I don't accept that. Ó yẹ tún sálámọ̀ yẹn, ẹ tún sálámọ̀ kí n gbọ́.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh, sir. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh, sir.
Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ má máa sálámọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́, kò dáa ọ̀. Sálámọ̀ kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Mo rò pé ó yé yín.
Bẹ́ẹ̀ sà.
Kí lorúkọ yín láti bo?
Àbíkọ́jú Salaudeen láti Bòdòlú.
Láti èmi náà ti mọ̀, mo ti gbóhùn yẹn náà. Ọ̀gbẹ́ni tá a fún ní ayọ̀ ni. Mọ́mì ńkọ́?
Ọwọ́ àbí báyìí sà.
Àwọn àmì báyìí, ẹ bá wa kí wọn o. Ṣé wọn ló fẹ́ dáhùn béèrè?
Yes, sir. Bẹ́ẹ̀ sà.
Ó yá, ìwọ ló fẹ́ dáhùn. Ṣé béèrè special ìbéèrè ni àbí béèrè ẹ̀bùn jẹ́jẹ́jẹ́ kó rọra gbà kó máa lọ?
Special.
Ẹ́
Special.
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 Wọ́n ní kẹ́ẹ̀ka kẹ́ẹ̀ka àyà 10 àkọ́kọ́ tó wà ní Suratu Kaf.
Yes, sir. Okay. أعوذ بالله من الشيطان الرجيم.
Nísinsìnyí, nísinsìnyí. Naam.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما له به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا ولعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا. إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوكم أيهم أحسن عملا وإنا لجاعلون ما عليها صعيدا جرزا. أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا آياتنا عجبا. إذ هوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا.
Mashallah, mashallah.
فضربنا على آذانهم في الكهف سنين عددا ثم بعثناهم ليعلم أيهم حزبين أحصى لما لبثوا أمدا.
Naam.
نحن نقص عليك نبأهم بالبينات إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى.
Jazakumullahu khair. Takbir. Allahu akbar.
الله أكبر.
Jazakallah, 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 jazakallah. Hamdan shukran. Hamdan, hamdan, hamdan. Naam, jazakallah. Kódà, Ọlọ́run á bá mi fi ìmọ̀ kún ìmọ̀ ẹ. Ọlọ́run á bá mi fi ìmọ̀ kún ìmọ̀ ẹ. Kí ló orúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Salaudeen Abdulkadir.
Salaudeen Abdulkadri láti
Bọ́dé Olúdé sà.
Naam. Ìbéèrè kejì. Ìbéèrè kejì, are you there?
Yes, sir.
Wọ́n ní kó ka Suratu Sajida nísinsìnyí. Bismillah. Suratu Sajida nísinsìnyí.
Sir, mi ò tí ì dé bẹ́ẹ̀.
Bismillah. Ẹ́
Mi ò tí ì dé sí ọ̀rọ̀ Sájídà, mi ò tí ì dé bẹ́ẹ̀.
ò gbà béèrè nìyẹn o. Bẹ́ẹ̀ ni.
Ṣé òun ṣe tafis ni? Òun ṣe tafis lọ́wọ́ àbí? Ẹ́ ṣó ọmọ tó ń pè tafis?
Mi ò mọ ọmọ tó ń pè ní Fásitì. Jújù kẹta mo wà àti nọ́ọ̀sì mo ti kà, jújù kẹta mo ti wà.
Tí mò ń bi ẹ́ léèrè ni pé ṣé òun ṣe ìfsù lọ́wọ́ àbí?
Bẹ́ẹ̀ sà.
Naam. So mùrọ́jà tiẹ̀, ibi tó sì dé nìyẹn àbí? Ò ń bọ̀ láti Bákọ́rà. Ṣé Bákọ́rà ló ti ń bọ̀?
Láti
Ẹ́
nọ́ọ̀sì lèmi láti nọ́ọ̀sì lèmi ti kà.
láti nurse. Ah. Tó o bá ti lè dé CAF, o ti kọjá sájídà. Sájídà wá.
Rárá, mo mọ káfẹ́. Ìsáàgbà ló kọ́
Ókè, ó mọ CAF lórí tiẹ̀ tẹ́lẹ̀.
pé tó wá di jíjọ́ Júmọ́.
Àchà, ó ti yé mi báyìí, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Ìbéèrè kejì nìyẹn pé kó o ka súrátù sájídà. Kí ni ká ṣe báyìí? Ó dà jẹ́ ká ṣe báyìí. Wá gba ráìsì àpò kan.
Allahu Akbar.
Kó dẹ̀ wá gba crate ẹyin kan. Salamu alaikum.
Allahu Akbar.
Abádẹ̀rẹ̀ ni tó wò wá lé tẹ fẹ́ encourage ọmọ yẹn, ẹ lè ṣe bẹ́ẹ̀ o. Àfi owó ẹ̀ jíṣẹ́ fún. Now, special price wà tó attract ₦50,000. Ẹni bá láyà kó wá wọ̀ ni. Ó ní ìbéèrè yẹn. Ẹni bá mọ̀ pé òun mọ in and out Quran àtàdít, Quran méjì, hadith kan ni. Asalaamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh sir. Akáwọ̀ sir.
Naam. Kí lorúkọ yín láti bo?
Usman Akinabi sir.
Uthman Akinlabi. Ẹ jọ̀ọ́, mò ń gbóhùn ara mi lábẹ́ yẹn, mi ó ń disturb wa.
Bẹ́ẹ̀ni sir.
Mò ń gbóhùn ara mi lábẹ́ yẹn, ó ń disturb wa.
Ok, mo ti kọ́ ẹ̀ sir.
No, n tí mò ń sọ fún yín ni pé, n tí mò ń sọ fún yín ni pé mò ń gbóhùn ara mi lábẹ́.
Ok.
Bóyá ẹ fi fóònù yẹn sí speaker.
Ok, ẹ jẹ́ kí n ok, mo ti gbé kúrò.
Yeah. Are you with us?
Bẹ́ẹ̀ni sir.
Now, ṣe ẹ ti follow wa? Facebook lẹ ti wò wá bí YouTube?
Bẹ́ẹ̀ni, Facebook.
Facebook ni. Ṣe ẹ ti follow wa?
Bẹ́ẹ̀ni.
Kí ló orúkọ yín lórí Facebook?
Al-Usmani.
Ẹ́?
Al-Usmani.
Ali Usmani. Kí ló orúkọ ti yín gangan?
Bẹ́ẹ̀ni sir. Usman Akinabi.
Naam. Ali Usmani lẹ wá ń jẹ́ àbí?
Bẹ́ẹ̀ni.
Bó ṣe wà ní orí Facebook yìí nìyẹn, tẹ́ bá dé, tẹ́ bá fi hàn wá, máa rí ń bẹ̀.
Ẹ bẹ́ẹ̀ni, Al-Usmani lẹ́wọ̀n yẹn.
Mo gbàgbé kí n fi ọ̀rọ̀ kan kún àkànṣe ètò tòní. Inshallah bikuratila. Gbogbo ẹ̀yin tí ẹ bá follow wa, ẹ má wulẹ̀ pè wọlé rárá. Ẹ̀yin tí ẹ bá sí, mò ń mọ ẹ̀mí ṣe sùúrù, ẹ̀yin kọ́ mò ń bá wí.
Mo ti fọ́lọ̀ yín sir.
Gbogbo ẹ̀yin tí ẹ bá follow wa tàbí kẹ́ subscribe fún wa ní YouTube, ẹ má wulẹ̀ pè, because àwọn fans wa nìkan ló lè ní. Àwọn fans wa tó ń tẹ̀lé wa ló ní èní. So ọkọ mi ló ní fóònù, ọ̀rẹ́ mi ló ní, kó má wulẹ̀ pè wọlé rárá. Òfin ibẹ̀ nìyẹn o. Salamu alaikum. Naam, ustaz wa, èwo lẹ fẹ́ gbà nínú méjèèjì?
Ok sir.
Ṣé ìbéèrè general question ni àbí special question?
General.
General ni. Ah, kí ló dé?
Bẹ́ẹ̀ni sir.
Ẹ̀mí yóò gbé special ni.
Ah, the first time tí mo máa pè wọ́n láti àgbà tó ń try ẹ̀ kò fẹ́ dùn mí.
First time re. Allah Akbar.
Láti àgbà tó ń try ẹ̀, láti àgbà tó ń try ẹ̀. First time tó máa wọlé mi, mo ti wọlé sí ìjọba.
Ẹ wọ́n àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé regular customer wa ni wọ́n lè ṣe kán má wọlé ńjọ́ kan. Ẹ̀yin ṣe wọlé lénìí.
Ah, kò wọ́.
Ọlọ́run á yọ́nú sí wa.
Mo try ní gbogbo last week ẹ̀, àti exam ní October.
Ọlọ́run ti sọ pé last ok, bó lẹ ti ń pè wá yìí?
So, ó wojú card láyé tó
Ẹ̀yin ọmọ Ayétòrò yìí ni mọ̀ pé ẹ̀yin ni kò jọ mí lójúmọ́.
àwọn nìkan.
Ẹ̀yin gan lẹ ní prógrámù yìí jù. Now, ìbéèrè àkọ́kọ́ ni.
Okay sir.
Ìbéèrè àkọ́kọ́ sọ pé ní ọjọ́ Laylatul Qadr, ẹ dárúkọ signs méjì tánàbí sàlám sọ pé a máa rí ní òrùjọ́ yẹn, ní alẹ́ ẹjọ́ yẹn kó tó dòru.
Okay. Bẹ́ẹ̀ni sir.
Ó la máa rí àwọn signs kan. In fact, as a matter of fact, Abu Sufyan ó ní nǹkan kan ṣẹlẹ̀ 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 tó sọ ń pa dìtì yẹn, ta fi mọ̀ pé àwọn signs yẹn a máa rí, tá a máa fi mọ̀ pé ó súnmọ́ Kéènì jẹ́ Laylatul Qadr.
Bẹ́ẹ̀ni sir.
Kí làwọn signs yẹn?
Okay. Okay sir. Àkọ́kọ́ ni pé ní ọjọ́ yẹn, òjò máa fẹ́ díẹ̀. Ó máa like bí òjò.
Ó dé ní. Very good. Ó dé ní.
Kejì ni pé ọmọ kí ni ìṣẹ̀lẹ̀.
Tòjò yẹn ló popular jù. Tòjò yẹn ló popular jù.
Òjò máa fẹ́ díẹ̀ ní ọjọ́ yẹn. Àti pé
Ah!
òun ní fi bẹ́ẹ̀ ràn dáadáa.
Oòrùn fẹ́ràn.
Kò ní fi bẹ́ẹ̀ ràn dáadáa ní.
Àgbélẹ̀rọ nìyẹn sá o, kò sáré, kò ń sáré o, kò sí yẹn bẹ́ẹ̀. Ẹ ah ooo.
Ẹ jẹ́ kí n tún omi sà.
Ẹ.
Gbogbo nǹkan máa ó máa pa wọ́n gbà yẹn, kò ní sí, kò ní sáré, kò ní sí bí kí nǹkan máa dùn tó máa pa ọ́, silence máa wà.
Lálẹ́ ẹjọ́ yẹn àbí?
Bẹ́ẹ̀ sà.
Kódà ọmọ kòkó gan ò ní ké. Ẹ̀yin lẹ́ni kòkó kan máa pa rọ́rọ́, kódà fáànù gan bá àtọ́ kò ní dún, ẹni tó ẹni lo èsì gan á dákẹ́ ni. Wọ́n á ní kí ló dá láwọn àlẹ́kà ti sọ̀kalẹ̀ afá ẹ̀ ṣí bóyá kẹ̀sì lọ ronú sí i. Èmi tẹ̀lé wá pè for the first time.
Àmọ́ tó fún
Ọ̀dà torí pé program yìí jẹ́ special ní tèmi mi ní ó yẹ kí n cut yín ni, but màá help yín. Ṣé kí n help yín jáde?
Bẹ́ẹ̀ sà.
Lọ́jọ́ yẹn, lásìkò yẹn, tẹ́ fi máa mọ̀ pé ó likely kí òru èní jẹ́ òru Lailatul Qadr. As soon as tẹ́ bá ti kí Maghrib tán, atẹ́gùn tútù máa fẹ́ wá. Wallahi, sign yẹn wáyé lálẹ́ àná. Sign Lailatul Qadr yẹn wáyé lálẹ́ àná. So atẹ́gùn tútù yẹn kàn máa fẹ́, á fẹ́ bí ìjì yẹn máa fẹ́ wá. Ẹni nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, òjò máa rọ̀ níjọ́ yẹn. In most time tó máa ń jẹ́ Lailatul Qadr, òjò máa rọ̀, torí pé Abu Sufyan sọ pé ní ìjọ Lailatul Qadr yẹn, ó ní àwọn òun lálàá pé ó lóun ránà sàṣálàm tó forí kanlẹ̀ tí amọ̀ tó wà nínú Masjid Nabawi tí ó yọ lórí ẹ̀, támọ̀ yẹn lẹ̀ mọ́ lórí fún òjò, fún mi òjò tó rọ̀ sílẹ̀ lẹ̀. Ṣe ti gbọ́? So atẹ́gùn máa fẹ́, atẹ́gùn tútù. Tó bá wá di àsìkò yẹn gangan gan, ibi tẹ́ ẹ fẹ́ gbé lọ nìyẹn bẹ̀ tẹ́ ẹ get ẹ̀ dáadáa. Gbogbo ewé kó máa pa rọ́rọ́ lásìkò ìgbà yẹn gangan, gbogbo wọn dẹ̀ máa tẹríba lásìkò tí Lailatul Qadr yẹn dé gangan gangan yẹn, lásìkò yẹn gangan. So àwọn signs tánà sàṣàrà sọ pé a máa rí nìyẹn kí Lailatul Qadr tó dé. So mo help yín out, mo gbà fún yín torí pé tí ẹ̀ gbà kan nú ẹ̀. Now second question sọ pé tó bá tó àsìkò Lailatul Qadr yẹn gangan,
Bẹ́ẹ̀ sà.
kí ni kẹ́límọ̀ tánà sàṣàrà ní ká máa sọ?
Ó ní pé Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni.
Ta ló gbà dìtì yẹn wá?
Ah. Mo
Wàhálà, tẹ́ ẹ̀ bá ti wá gbà, mo ti ràn yín lọ́wọ́ tó o. Tẹ́ ẹ̀ bá ti wá gbà á, jẹ́ pé kò sí pé lójú ọbẹ̀ nìyẹn o.
Kẹ́límà táwọn sọ ní.
Ẹ kẹ́límọ̀ kọ́, kẹ́límọ̀ ẹ ti gba kẹ́límọ̀. Ta ló gbà dìtì yẹn wá? Kódà àwọn obìnrin gan mọ̀. Àwọn ọmọ kéékèèké kan ti dá mi lóhùn láìmọye ìgbà lórí program yìí tó jẹ́ ọmọ kéékèèké. Ẹ mọ̀, bóyá kẹ́ fẹ́ lòmíì láyè.
Ẹjọ́ ronú sí.
Mo try fún yín o, wàláì.
Kí ló gbà wá?
Ah, ooo, kíní ooo.
Ibn Abbas.
Ibn Abbas lọ́dọ̀ àlànà kò ń kọ́. Salamu alaikum. Now, assalamu alaikum.
Assalamu alaikum, sir.
Wa alaikum salam tarakat.
Is Aminat, sir.
It's Aminat. Who is Aminat? I don't know Aminat.
From Oyuka, sir.
Emo you can. Okay.
Yes, sir.
Aminat what?
Sani, sir.
Aminat Sani. We have a lot of your friends here.
Yes, sir.
They are here, sitting here with us.
Okay.
Okay. Were you the one that was having an exam when they came to collect your prize?
Yes, sir. Thank you very much,
Okay. Ẹ̀yin lolóyìnbó èkúlé. Sorry.
You are Aminat what?
Thanks for the other day, sir.
You are welcome.
Morning, sir.
Aminat Tani from Ayetoro, abi?
Yes, sir. Yes, sir. Yes,
Naam. Ṣé ìbéèrè wo lẹ fẹ́ gbà nú ẹ̀? We have special questions that attract ₦50,000 and we have general questions that attracts ordinary prices. So which one?
Yes, I don't want the surprise one. The special one, rather.
Okay, you don't want special one.
Yes, I want the general one.
Ẹ̀mí ẹ̀ ò gbé.
I'm scared.
Okay, the general question now.
The general question now.
Yeah. So ibi tá a wà ní pé nínú hadith tí ó sọ Tánà sàṣẹlá ti sọ fún wa wípé tí a bá ti rí Laylatul Qadr, that we should be reciting that kelimo, Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni.
Okay, sir. Okay, nínú hadith, sir. Yes, sir. Yes, sir.
Yà ta ló gba hadith yẹn wá?
Ah, yes, Aisha, sir. Aisha.
Jazakallah, jazakallah. Tekbir.
Yeah, sir. Allahu Akbar.
Yeah, you get it. Brother wa tí abiléèrè láti onú mi ti ẹ̀dùn pé oṣù oṣù náà lẹ́jọ́ wà. Ẹ bá sọ fún brother yẹn kí brother yẹn gbọ́ yé pé ìyá wa Aisha ló gbà hadith yẹn wá. Ó bi Ànábì sallallahu alaihi wasallam ni pé wo òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, tá a bá bá òru tó ń júwe fún wa, òru Lailatul Qadri, kí ni ká máa sọ? Ànábì sàṣẹlám ní tó ẹ bá ti bá àsìkò yẹn, ẹ̀yẹn sáà máa sọ pé Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni. Ìwọ nìkan ṣó ní o wọlá alámójúkúrò o, tuhibbul afwa, ṣáṣe afwa fún mi, má ṣàmójúkúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ mi, fa'fu anni, ṣàforíjì fún mi o. Naam, Ọlọ́run má ṣàṣe rọrùn fún ẹ ti gbà yẹn.
Àmín.
Second question ní Second question.
Yes, sir. Second question. Okay, sir.
Second question yẹn sọ pé tí obìnrin bá ń ṣe èèlà ẹ̀ lọ́wọ́, hello?
Yes, sir.
Tí obìnrin bá ń ṣe èèlà lọ́wọ́, ǹjọ́ compulsory fún náà láti lọ sí Eid?
Yes, sir. Yes, sir. No, like this is it, sir.
Okay.
Tí obìnrin bá ń ṣe nǹkan
I want to receive lecture, yeah, I'm listening.
Yes, obìnrin bá ń ṣe nǹkan oṣù, ó gbúdọ̀ lọ Eid because àlùbáríkà wà ní ọjọ́ Eid yẹn.
Mashallah.
Ó gbúdọ̀, but the person cannot enter the mosque. The person can stay in the city surrounding. But ó lè má wọlé, but àlùbáríkà tó wà lọ́jọ́ ẹni ẹ gbúdọ̀ gbà, ó gbúdọ̀ attend Eid yẹn.
Ó ti parí?
Yes, sir.
Jazakallah. Òun náà làwọn obìnrin ti gbọ́ yìí. Dandan ni fún wa láti lọ sí Eid, torí pé àlùbáríkà kan wà ní Eid. Bó tiẹ̀ ti wù kó jẹ́ pé ẹni tó dáhùn yóò ṣàlàyé àlùbáríkà yẹn.
Yes, sir. Yes.
Ìbéèrè ni máa fi ṣe béèrè kẹta. Announcement kan máa wá tọ́lọ́run máa announce níjọ́ yẹn fún gbogbo ẹni tó bá lọ sí Eid lẹ́yìn tá a ti gbà àwẹ̀ 30 ọjọ́ tàbí 29. Kí ni announcement yẹn?
Come again, sir.
Ní ọjọ́ yẹn, ní ọjọ́ Eid, àlùbáríkà kan wà ń bẹ̀ tá a fi gbọ́dọ̀ lọ sí Eid, torí pé ní ọjọ́ Eid yẹn, bá a bá ṣe ń dìde, announcement kan máa wá tọ́lọ́run máa announce láti sánmọ̀ fún gbogbo ẹni tó lọ sí Eid.
Yes, sir.
Kí ni announcement yẹn?
Sir, ṣé ọjọ́ ọjọ́ Eid?
Lọ́jọ́ Eid yẹn lọ Any of the two, gbogbo ẹni bá ti lọ sí Eid, bẹ́ẹ̀ bá ṣe ń ká ẹni yín báyìí tẹ́ ń dìde, announcement kan máa wá láti sánmọ̀ tọ́lọ́run máa announce. Kí ni Ọlọ́run máa sọ ọjọ́ yẹn? That will be your third question.
Ṣé yóò gbọ́dọ̀? I don't understand. Ṣé yóò gbọ́dọ̀ jẹun lọ, sir?
Ǹjẹ́, hello, it seems you don't get me.
Sir?
You just said it now pé àlùbáríkà wà ní Eid, ló ṣe yẹ pé even kóbìnrin máa ṣe nǹkan oṣù, ó gbọ́dọ̀ lọ sí Eid. Ọkàn máa dúró ní surrounding ni, kò ní bá wa kírun. So a máa gbọ́ gbogbo bọ́n ṣe ń ṣe, òun náà máa ṣàdúrà bá ṣe ń ṣe, right? Tá a bá wá ṣe tán, tá a bá ṣe tán yẹn, tá a fẹ́ máa lọ́lé, announcement kan wà tánà sàṣìlá sọ pé Ọlọ́run máa announce fúnra rẹ̀ láti sánmọ̀ fún gbogbo ẹni tó lọ sí Eid. Kí ni announcement yẹn?
Ó máa ṣe kútúbà.
Ẹ̀dẹ́ èèyàn ló máa ṣe kútúbà? Ọlọ́run fúnra rẹ̀ ló máa announce yìí. Ah, it's too very hard. That question is very powerful.
The question is somehow complicated.
Oh. It's somehow complicated.
Like, I don't
Like,
Sir.
Ma.
Sir, please, can you repeat the question so that I can understand?
I have repeated it 10 times today.
Okay, you said Ọlọ́run máa gba àyà kan wá, right?
Okay, bóyá kí n sọ ní English. It seems you don't understand Yoruba per se. This is it.
Yes, sir.
After the prayer, after that two raka and after sermon, that everybody is now ready to go home.
Yes, sir. Okay.
As you can understand, there will be an announcement from Arsh of Allah that Allah himself will announce. And that is the baraka of going to Eid. So what is that announcement that Allah will announce himself? He will be the one to announce it on us himself. What is that announcement? Ó le gan.
Sir, it's like a sign. Maybe probably rain or sun.
Or sunshine or thunder or thunderstorm.
Or thunder.
My sister, you have tried. You have tried. You have tried well well. Eh? You have tried. Don't worry. Eh? Call me some other time, huh? If you are ready, just call me back. Oh, what do we do? Oh. Àbí kí n tún sì fún ẹ láyè sí? Ah, ìyẹn ti lọ for now. Salamu alaikum. Salamu alaikum.
Salam, sir.
Naam. Láti ìlú wo?
Abdulfatai Ramot ló ń sọ̀rọ̀ láti Tẹ̀kọ́.
Abdulfatai Rahman. Sísítà tó jẹ̀bú wa láàrin ìṣẹ́jú kan. Sísítà tí wọ́n gba ẹ̀bùn wa pápápá láàrin ìṣẹ́jú kan yẹn rèé o. Naam. Ìbéèrè wo ló wù yín kẹ́ ẹ dáhùn? Ṣé ẹ fẹ́ dáhùn special price wa ni tó attract 50,000? Àbí ẹ fẹ́ dáhùn ìbéèrè tó jẹ́ general, tó jẹ́ price nìkan lẹ máa gbà?
Mo fẹ́ try special price yẹn, sir.
Special price 50,000 yẹn.
Bẹ́ẹ̀ni, sir.
That's right, that's right. I love you well well. That's right. Ìbéèrè àkọ́kọ́.
Okay, sir.
Are you with us? Are you there?
Bẹ́ẹ̀ni, sir. Yes, sir.
Now, wọ́n ní kẹ́ ka Suratu Sajida.
Suratu Sajida.
Bẹ́ẹ̀ni.
أعوذ بالله من الشيطان الرجيم.
Òrùfù yẹn bad.
بسم الله الرحمن الرحيم.
Okay.
ألف ألف لام ميم. تنزيل الكتاب لا ريب فيه من رب العالمين. أم يقولون افتراه بل هو الحق من ربك لتنذر قوما ما أتاهم من نذير من قبلك لعلهم يهتدون. الله الذي خلق السماوات والأرض وما بينهما في 6 أيام ثم استوى على العرش. ما لكم من دونه من ولي ولا شفيع أفلا تتذكرون. يدبر الأمر من السماء إلى الأرض ثم يعرج إليه في يوم كان مقداره 1000 سنة مما تعدون.
Mímá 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 what?
Ramos and Fatai.
No, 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 no. Mímá mímá kíni? Mímá tá.
مما تعدون.
Naam, mímá ta'udu, naam. Fadọ mashkur, bismillah. Bismillah.
ذلك عالم الغيب والشهادة العزيز الرحيم. الذي كل شيء خلقه وبدأ خلق الإنسان من طين ثم جعل نسله من سلالة من ماء مهين ثم سواه ونفخ فيه من روحه وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون. وقالوا أئذا ضللنا في الأرض أئنا لفي خلق جديد بل هم بلقاء ربهم كافرون.
Aksan.
قل يتوفاكم ملك الموت الذي وكل بكم ثم إلى ربكم ترجعون.
Aksan. Aksan, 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 aksan. Jazakallah. Jazakallah, jazakallah. Jazakallah. Jazakallah, jazakallah, jazakallah. Mo máa pa ni. Rárá o, rárá o, kí sister yẹn pè padà ní ṣe lọ́wọ́ mi kọ tẹ kọ́ọ̀tì o. Kí sister yẹn pè padà ní o. Kí sister yẹn pè padà lẹ́sẹ̀kẹsẹ̀ ń sìn. Kó pè padà lẹ́sẹ̀kẹsẹ̀. Now, jazakallah, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe pè padà yẹn, sister. Ẹ ti gba ìyẹn.
Yes.
Ìbéèrè kejì.
Okay, sir.
Ṣé kí n béèrè Quran abadit, èwo lẹ fẹ́ ṣì kejì?
Naam.
Ṣé kí n ṣì béèrè Quran abadit lẹ fẹ́ ṣì kejì? Quran méjì, hadith kan lẹ máa dáhùn. Ṣé hadith ní kí n béèrè?
Quran, sir.
Quran náà ní kí n ṣe béèrè?
Bẹ́ẹ̀ni, sir.
Now, Quran kejì, ó sọ pé Mo ń bọ̀ o.
Mo ń gbọ́, sir.
Mo ń bọ̀ o. Suratu ẹ wà ń bẹ̀.
Sir.
Wọ́n ní kẹ́ka Suratu Nàbáyì, Suratu Nàbáyì.
Bẹ́ẹ̀ni, sir. Suratu Naba. Okay, sir. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا يوم ينفخ في الصور فتأتون أفواجا.
Naam, ahsan.
وفتحت السماء فكانت أبوابا.
Jazakallah, jazakallah, jazakumullahu khair.
وسيرت الجبال فكانت سرابا.
Jazakallah, jazakallah, jazakallah. Ìbéèrè kẹta, ẹ ti gbà yẹn o. You are just one question to your ₦50,000.
Okay, sir.
Ìbéèrè kẹta ni.
Okay, sir.
Ìbéèrè kẹta sọ pé nínú àwọn Muhajirun náà, àwọn tí wọ́n wá láti Mọ́kà sí Mọ̀dínà, ṣé ẹ̀ ń gbọ́?
Okay, sir. Okay, sir.
Wọ́n ní ta lẹni tó kọ́kọ́ bímọ nínú ìlú yẹn nínú àwọn Muhajirun? Ànsọ́rí làwọn tán lọ bá, Muhajirun làwọn tí wọ́n wá láti Mọ́kà sí Mọ̀dínà.
àti látàgbègbè ẹ̀, ta ló kọ́kọ́ bímọ àkọ́kọ́ níbẹ̀ nínú àwọn gbogbo àwọn tó wá láti Mọ́kà sí Mọ̀dínà? Ìbéèrè kẹta nìyẹn.
Sá.
Ìbéèrè kẹta sọ pé nínú àwọn Muhajirun, nínú àwọn tí wọ́n kúrò ní Mọ́kà lọ sí Mọ̀dínà, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni sà.
Kí lorúkọ ẹni tó kọ́kọ́ bímọ àkọ́kọ́ nínú gbogbo wọn tó kọ́ bímọ àkọ́kọ́ sí Mọ̀dínà?
Bẹ́ẹ̀ni.
Ẹ ó yá, àbí bẹ́ẹ̀ ni lorúkọ ẹ̀ ni?
Mi gbọ́ kó sẹ́ ẹ̀gbà pọ̀ yẹn.
Ẹ gbọ́ question àwọn tó kù, ẹ wá gbọ́ eléyìí. Ẹ̀yin èèyàn like kẹ́ máa dà mí láàmú. Nígbà tẹ́ bá ti mọ question ló máa di pé mi ò gbọ́. Now, ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Bóyá kí n tún gbóhùn sókè dáadáa. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ni sà.
Now, question yẹn sọ pé nínú àwọn Muhajirun, nínú àwọn tí wọ́n ṣèrìn àjò lọ sí Mọ̀dínà láti Mọ́kà, ṣé ẹ ti gbọ́ yẹn báyìí?
Bẹ́ẹ̀ni sà.
Kí lorúkọ ẹni tó kọ́kọ́ bímọ sọ́hùn nú wọn, pé àwọn àlejò wá dé o, tó bímọ síbẹ̀ sí Mọ̀dínà?
Ẹni tó kọ́kọ́ bímọ sí
Bẹ́ẹ̀ ni, sí Mọ̀dínà nú wọn, ìbáṣọkùnrin, ìbáṣọbìnrin, kí lorúkọ ẹ̀?
Ah.
Ìbéèrè yẹn ó kàn tí ọ.
Abubakar.
Abubakar ni. Allahu Akibaru. Kábùbákìrì gan tó gba Islam, mi rò kò bímọ mọ́.
Ah.
Ọlọ́run, ìkàlọ́gbẹ́ ni. Mo sọ fún yín tẹ́lẹ̀ pé béèrè yẹn ní báláyà kò wá wọ̀ ni. Alim ló lè ló la ní 50,000 ẹ wà fún. Ẹ bá kádẹ̀ lẹ gbà ní wà lọ́ọ̀hì. Máa ní kẹ́ ẹ send account yín sìn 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 sí WhatsApp mi. Màá dẹ̀ transfer, màá ní kẹ́ ẹ pè padà kẹ́ ẹ dúpẹ́ pé ẹ ti rí gbà o. N tí bà sọ nìyẹn yà sí wà lọ́ọ̀hì. ₦50,000 cash. Hmm? Hmm? Ó dàbí pé kó máa lọ àbí?
Sá.
Má pé kó máa lọ ni.
Ah, Rárá sà.
Kó máa lọ. Ẹ ti wá ń waste time àwọn èèyàn, àwọn míì fẹ́ pè wọlé.
Ah. Kó máa ti lọ sà.
Ah, ó dáa o, bóyá ká sun bí o. Call lẹ ti gbọ́ tó ti wọlé yẹn o. Ó dáa o, sàlámù àlékún.
Ah.
Tẹ́ ẹ bá wá ń gbọ́ mi, inshallah, ẹ̀yin náà wá gba rice àtàṣọ ọdún kan. Sàlámù àlékún. Ah, ọ̀gbẹ́ni ti sá lọ. Béèrè yẹn simple now. Ẹni bá kà this, because the question is you must answer two Quran and one hadith. Mẹ́ta náà ni. Salamu alaikum. Ó ti wọlé, ó ti wọlé, ó ti wọlé, bẹ́ẹ̀ ni. Wa alaikum salam. Ó ti wọlé, ó ti wọlé. Ẹ tiẹ̀ sì jẹ́ kí á pe àwọn ẹni ẹlẹ́ni tán ti jókòó látàárọ̀. A ní àwọn àlejò inú ilé tí wọ́n fẹ́ gba ẹ̀bùn tiwọn láti lẹ́ni àkọ́kọ́. Ẹ bá gbé kámẹ́rà sí wọn, ẹ bá mi ṣó wọn yà, ẹ bá mi kó àwọn ẹ̀bùn wọn fún wọn pápápá pápápá. Ah, ṣe gbé tírélà wá? Ẹnì kan lẹ bá gbélé abẹ́báyọ̀ gbà àbájọ ẹ ṣe ń padà wá. Kí lórúkọ yín? Ẹ sọ̀rọ̀ sókè, mi kọ́kọ́ lẹ̀ ń bá sọ̀rọ̀. Òkè Sanjọ́ Nafisat. Nasifa, okay, you are the Nasifa. Oh, sorry, sorry, sorry. Ẹ̀yin lẹ máa ń dà mí láàmú lórí program. Ẹ ṣáà padà mú at last. You are welcome. Ó yá, kí náà fún yín?
Wọ́n fún mi ní rice ní 5 kg. Wọ́n fún mi ní aṣọ ọdún.
Aṣọ ọdún, that's right.
Epo.
Epo kẹ máa fi ṣe oúnjẹ ní school yín.
Bẹ́ẹ̀ni sá, àtoyin.
Oyin yé, ẹ bá try oyin yẹn, kò ń ṣe fake o. Wọ́n tún fún yín spag mélòó?
Méjì sá, pẹ̀lú sẹ̀mó kan.
Pẹ̀lú sẹ̀mó kan.
Bẹ́ẹ̀ni sá.
Ok, ẹ wá bá gbé ẹyin kan sí fún wọn.
Ah, ẹ ṣé.
Pẹ̀lú ẹni bá ti wá gbẹ̀bùn ẹ̀ báyìí léni o, ó gbọ́dọ̀ gba ẹyin lọlé. Ọ̀yà, ẹyin ọdún nìyẹn o. Kẹ́ tó lọ fìyẹn náà jẹ kẹ́sì mọ́ rice yẹn.
Ẹ ṣé sá. Bẹ́ẹ̀ni.
Yé kí ìtùnú àwẹ̀ máa wá lọ gan. Epo ti wà lẹ̀, ẹ get, ẹ lè ṣe spag náà sí gbogbo ẹ lọ ni. Ọ̀yà, ẹyin yẹn, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ aláàjì wa Ṣóyọyè láti Amẹ́ríkà bíi láti London dẹ̀ni. Wọ́n ní kẹ́ ẹ ṣe kúlẹ̀ aláwọ̀ fún mọ̀mí àwọn Alájà Muslia Ṣóyọyè, kẹ́ ẹ ṣe fún bàbá wọn náà, Alhaji Jamiu Ṣóyọyè. Àwọn méjèèjì ti dolóògbé, kọ́ lọ́ fọ̀rùn kẹwọn. Bismillah, kúlẹ̀ aláwọ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ó yá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Jazakallah. Kí náà tún fún yín bẹ́ẹ̀? Aṣọ yẹn, Alájà Mọ̀ọ́ ni wọ́n fún wa láti London. Àwọn àti sister wọn, wọ́n fún wa ní aṣọ, wọ́n fún wa ní mímí instant noodles. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ wọn. Ọ̀yá, bismillah, Alájà Mọ̀ọ́ láti London.
Okay, mo dúpẹ́ gidigidi gan ni o.
Alájà Àmọ̀wó láti London.
Mo dúpẹ́ lọ́wọ́ Madam Alájà.
Alájà mọ́mì mọ́ grandma náà jẹ́ sírú ẹ o.
Ẹ má bínú sí.
Grandma.
Mo dúpẹ́ lọ́wọ́ grandma Alájà Ọlọ́run á fi àlùbáríkà sí iṣẹ́ ọwọ́ wọn.
Àmọ̀wó. Àmín, àmín.
Wọ́n máa dàgbà, wọ́n máa dùgbò, wọ́n máa jèrè àwọn ọmọ.
Àmín. Alámọ̀ àmín. Now, oyin yẹn, Katra honey ni wọ́n fún yín láti Èkó. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ sister wa tí wọ́n ṣe Katra honey. Ẹ̀yin gbà tẹ́ bá taste ẹ̀, ẹ̀rí pọ̀ original oyin ni. Wọ́n dẹ̀ tún wá lóríṣiríṣi tó ti infuse àwọn nǹkan sí fún oríṣiríṣi àrùn tó bá ṣèyàn. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ wọn, Katra honey láti Èkó.
Honey, Jazakumullahu khairan.
Wáyà.
Iléeṣẹ́ yóò tún máa gbòòrò jù báyìí lọ.
Àmín.
Ọlọ́run á fàlùbáríkà sí.
Alámọ̀ àmín. Jazakallah. Bismillah. Ẹ jẹ́ bá wọn gbé eyín yẹn kó má lọ fọ́ o. Ẹ lè bá fi nylon pack ẹ̀ báyìí pack ti ẹlẹ́yà ẹ̀ lánàá. Now, bismillah, ẹnì kejì, ó yá yá yá, máa bọ̀. Ẹ jẹ́ bá gbẹ́bùn wọn fún ẹ pápápá, ká má waste time. 12:30 la máa parí program yìí lẹ́nu. Ah, àbájọ ara bí ṣe padà wà, àmọ̀ pẹ́bù yẹn tó yìí ẹ ó parí. Ẹ jẹ́ bá ẹ̀kẹ́ yìí yẹn fọ́ o, má jò fọ́ o. Ẹ̀yin náà tún gba rice, ẹ tún gbomi tẹ́ máa mú sí ẹ bá jẹ tán. Ìwọ lọ́wọ́. Ó yá, ẹ̀yin náà ṣe kúlẹ̀ àlá fún mọ́mi wa àti daddy wa, àwọn Ṣóyọyè, Alájà Muslim Ṣóyọyè àti Alájì wa Jamiu Ṣóyọyè. Ó yá.
Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad, walam yakun lahu kufuwan ahad. Fún bàbá wa, Qul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad, walam yakun lahu kufuwan ahad. Ọlọ́run bá wa ṣe ibẹ̀ ní ibi ìkẹ́ fún wọn.
Àmín, àmín. Now, kí ló tún fún yín? Omi.
Bẹ́ẹ̀ni.
Alájà wa Àbíbá láti Federal Housing Estate Olómore, àwọn ni aláṣẹ àtolùdarí kí ló ń pè ní Mọ́tàlá Pharmacy and Stores ní Federal Housing Estate Olómore. Ó yẹ bá a ṣàdúrà fún wọn.
Iléeṣẹ́ wọn máa gbòòrò sí.
Àmín o.
Wọn ní ṣòwò ṣọ́ọ̀ṣì.
Àmín Allah.
Ọlọ́run á fi àlùbáríkà sí.
Àmín. Jazakallah. BGI TV ló fún yín láwọn tó kọ, ẹ ṣàdúrà fún BGI.
Ó máa máa gbòòrò sí.
Àmín o, inshallah.
Ó máa di ńlá.
Àmín.
Ní everywhere all over the world.
Àmín Allah. Yàrá ọ̀yà, ẹ dìde o, ẹ ti free. Bẹ́ẹ̀ bá wá dé ta, ẹ̀yin náà lè pè wọlé o, kẹ́ ẹ jẹ special price 50,000, 18,000 gangan ni ẹ mọ 50,000. Mo mọ̀ bàrà yín tí ń bù màṣọ látàárọ̀ pé wọ́n láàlè pè wọlé à tí sì jẹ́ 50,000. Ajì àyìn náà ṣe bí àwọn iléèwé wọ́n kó rire ràn yìí ẹ wọ́n lọ́hùn. Tó tún lẹ́yìn inú àwọn ọmọ ẹbí nínú àwa lọ àlà ọ̀sọ̀mọ̀ bá gbé ẹyin sí, bá gbẹ́yin wọn síbẹ̀, gbẹ́yin síbẹ̀ bẹ́ẹ̀ kó gbé mineral náà sókè o, gbé ẹyin lórí mineral. Orí wọn ló jẹ́ gbogbo ẹ̀, gbogbo ẹ̀ lórí wọn gbà ẹ̀ẹ́. Ó yá, gbé gbẹ́yin náà lé yá ò wá bẹ́ẹ̀, ó yá o. Ẹ̀hẹ́n. Now, ẹ bá wa ṣó gbogbo tó gbà ẹyin ẹ ga, wọn ò lè rí. Ẹ bá gbé sí wọn lẹ́sẹ̀ kan rí. Òyà wọn fún yín ní ẹyin àbí? Ó yẹ yín náà pé kúlẹ̀ àlọ́ fún àwọn ìyá wa àti bàbá wa ní pápápá. Ṣé owó wọn ní cash reward bẹ́ẹ̀ ni?
5,000, yes.
Ah, fún àwọn méjèèjì?
No.
Ẹnìkan yóò gba 5,000, ngbọ́n tó wọ́n tún gba 5,000. Ẹ ó yá, fún ẹ bá gbà account ẹ o, wọ́n gbà bá jọ. No wonder tẹ owó yìí ti gbé, ó ti pé, owó Ayétòrò ti pé nà.
Mo ń gbọ́ tí yín jàre. Àmín. Àmín. Ẹkúnlá ọgbà Ọlọ́run bá wa fi ládẹ̀ fún bàbá wa àti ìyá wa ṣòyọyè nínú sàárè. Now, kí náà tún fún yín? Wọ́n fún yín ní gbogbo nǹkan tó kù, BGI ló fún yín o. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ BGI TV.
BGI company, Ọlọ́run bá wa jẹ́ kí àṣìṣe iṣẹ́ yín kó máa gbòòrò sí ọwọ́ ẹni jẹ́ gbèsè lágbára Ọlọ́run.
Àmín o. Àmín. Àmín.
Ọlọ́run bá wa fàbọ̀ríkà sí.
Àmín ọ̀la. Now, bismillah. Ẹ wọn ò fẹ́ ìméjì láṣọ ọdún ni. Wọ́n fún wọn láṣọ, wọn ò fẹ́ yìí láṣọ, wọn fún wọn náà láyé ẹ̀rù méje wa gbà. Ẹ wá gba aṣọ ọdún. Ẹ jẹ́ fún yín láṣọ ọdún kọ̀ọ̀kan kẹ́ ẹ lọ rán. Ọ̀yá o, ẹ ọ̀yá, ẹ gbà, ẹ wọ́n bá fún àwọn méjèèjì ẹ wá yà kù ẹ kẹ́ ẹ lọ rán sára, kẹ́ ẹ bù sára, kẹ́ ẹ máa fi rántí BGI TV. Ẹ
Ọlọ́run á san yín lẹ́san.
Àmín o, àmín. Náà ó yá, ká padà sórí ètò wa. Èní ọjọ́ ìdùnnú ni. Asalamu alaikum. Wa alaikum salam barakat. Ó kọ yín láti bo? Kí lẹ pé yìí? Kọfílat. Ṣẹfíùlà. Sókè, Ṣẹfíùlà Gàsálí. Láti Mọdákẹ́kẹ́ nílẹ̀ Ifẹ̀. Mọdákẹ́ kẹ́ kẹ́, okay, that's right. Bàbá wa Ọ̀ọ̀ni ńkọ́? Ṣe mọ́ ń débẹ̀? Ṣe mọ́ ń ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ láàfin? Bẹ́ẹ̀ bá débẹ̀, mọ́ bá kí wọn o. Ẹ bá wa kí Ọ̀jájá o, kẹ́sì bá wa kí Tadé ní káwọ́ ọmọ wọn. Ẹni pé èmi sọ pé adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀ o. Ìrùkẹ̀rẹ̀ ọba apẹ́ lọ́wọ́ wọn yóò dábẹ́rẹ́ o. Ẹṣin ọba sì jókòó pẹ́ náà. Kí lẹ porúkọ yín lẹ́ẹ̀kan sí? Sọfíùlà Gazali láti Mọdákẹ́kẹ́. Now, Facebook lẹ tí wò wá bí YouTube? Facebook ni. Ọyẹ, ẹ jẹ́ gbé yín débẹ̀, ẹ káre jàre, ẹ jẹ́ gbé yín. Ìbéèrè yín àkọ́kọ́, ìbéèrè yín àkọ́kọ́ rè, ìbéèrè àkọ́kọ́ rè. Ẹ kò ní lè kò yóò sì á le ṣé mo fẹ́ gbé yín débẹ̀ ni. Ìbéèrè àkọ́kọ́, nínú ọmọ méje tánàbí sallallahu alaihi wasallam ń bí, nínú ọmọ méje tánàbí sallallahu alaihi wasallam ń bí, mélòó ni ti Kọ̀díjà nú ẹ̀? Mélòó ni ti Kọ̀díjà nú ẹ̀?
Pẹ̀lú bẹ́ẹ̀ ti kọ́ bàbá mi àgbàlagbà, mẹ́fà lẹ́pẹ́.
Mẹ́fà.
Mẹ́fà lẹ́pẹ́, mẹ́fà lẹ́kọ́ ẹ̀kọ́ àlùfíà.
Èwo wá ní kì í ṣe tiẹ̀ nínú gbogbo wọn?
Fátímà.
Ní kì í ṣe ti ìyá wa Kọ̀díjà?
Ibrahim, Ibrahim.
Ah, ọlọ́mọ yọ yín o, ikọ̀ tiẹ̀ straight ni. Ibrahim, kí ló kọ̀ ya tiẹ̀?
Maria Alikusiya.
Jazakallah, jazakallah. Ìwọ Ọlọ́run yọ yín gan-an bá. Ok, step kejì rè, step kejì rè. Mẹ́ta lẹ́gùn. Ẹ́ẹ́, á jẹ́ pé kí n wo ètò ẹ̀, kí n wo ètò wa rárá nìyẹn, ọ̀rẹ́ yín ló ń wò nìyẹn. Ok, ìbéèrè yín kejì, ìbéèrè yín kejì. Kí lórúkọ ọmọ tí Abubakar fi sílẹ̀ lé? Ó fọmọbìnrin kan lẹ̀ lé pẹ̀lú bàbá ẹ̀ nígbà tó ń tẹ̀lé Ànábì sàṣálá lọ sí Mọ̀dínà. Kí ló kọ ọmọbìnrin yẹn?
Tó jẹ́ tọkùnrin jẹ́ obìnrin àbí?
Obìnrin. Ẹ́, Allahu Akbar, Allahu Akbar, takbir, Allahu Akbar. Ìbéèrè kẹta, ìbéèrè kẹta. Mo wù mí kí n gbé yín débẹ̀. Kí ló kọ bàbá Abubakar yẹn? Kí ló kọ bàbá Abubakar yẹn? Ẹ bá ti gbà ń gbé yín débẹ̀. Bàbá Abubakar ẹ, bàbá Abubakar, kí ni wọ́n ń pè é?
Ẹ̀ẹ́dẹ́ kọ́ ní pé ó Àbúrámọ́, ó kọ Abubakar gẹ́gẹ́ ní
Abubakar gangan kọ́. Ẹ lè sọ orúkọ Abubakar náà ká lè fi kẹ́kọ̀ọ́. Kí lẹ pé orúkọ Abubakar?
Mo fẹ́ sọ púpọ̀ bẹ́ẹ̀ ṣe pánú.
Ok.
Abdulrahman Ibnu Abi Kọ̀háfà.
Afa wọ́n ṣàlá tẹ́gbìn.
Bàbá mi ò fẹ́ ṣe
Wàláì wàláì, àfa lẹ́ni, àfa gidi. Ẹ ti dúró lórí òkè, ẹ ti gbẹ̀bọ̀ rẹ́dì, ẹ ṣá farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ẹ jẹ́ fún yín láṣọ ọdún kan. Aṣọ ọdún, mo fún yín lẹ́yọ kan. Ṣé ẹ wà pẹ̀lú wa? Mo fún yín, màá fún yín ní rechargeable fan kan. Inshallah. Màá fún yín ní ráìsì báàgì kan.
Lẹ́yìn báàgì kan. Bàbá alájọ mo ti wà bẹ́ẹ̀ sẹ́, àdé mo ti wà bẹ́ẹ̀. Mo ti wà bẹ́ẹ̀, ẹ ti gbé mi lọ bẹ́ẹ̀. Mo ti gbé mi lọ bẹ́ẹ̀ láì.
Ẹ wá gbé ráìsì, ẹ wá gbé ẹyin kírètì kan sí i.
Wọ́n á gbẹ́yìn kéèkì kan fún mi. Mo tún wà bẹ́ẹ̀, mo ti wà bẹ́ẹ̀.
Ó yá, màá tún fún yín ní epo sí epo, ẹ tún wá gbé epo kan sí i.
Ẹ mo ti wà bẹ́ẹ̀ sẹ́, alẹ́.
Mo tún fún yín ní oyin, mo fún yín lóyin odindi méjì.
Oyin méjì. Tó wá fún ìjìnlẹ̀ tí ó jẹun. Ó jẹ owó.
Ó dà, máa fún yín ní tauba spices kan tẹ́ ẹ lè fi sí oúnjẹ yẹn sí i.
Wà náà mo ti wà bẹ́ẹ̀ sẹ́, àní mo ti wà bẹ́ẹ̀ sẹ́.
Ẹ tún wá mọ bẹbẹ, ṣé ẹ tún mọ bẹbẹ tí mo fẹ́ fún yín sí? Mo tún máa fún yín ní blender tẹ́ mọ fi blend ata tẹ́ fi ṣe ráìsì òun.
Bàbá wa, àti ẹ̀kọ́ ní bàjẹ́ sẹ́.
Inshallah. Ó yẹ fún wa fatia sí, ẹ fún wa fatia sí.
Ọmọ kí o ní wà tí wọ́n lówó tí màá fi gbọ́ ọkọ̀ wá láti ibẹ̀.
Ẹ lọ yá.
Bàbá mi, ẹgbẹ́ mi débẹ̀ sọ, ẹgbẹ́ mi débẹ̀.
Onísàrà bó lè bọ̀, wọ́n fún lówó tó tún tojú bọlé. Salamu alaikum. Salamu alaikum.
Assalamu alaikum.
Ẹ bá ti sọ̀rọ̀ máa kọ́ ti yín, ó yá, ẹ̀bẹ́ yìí lẹ pè wọlé.
Bẹ́ẹ̀ni sà.
Àgbọ̀ yín o.
Èmi ni mo pè wọlé, èmi mo pè wọlé.
Ó yá, Abu Zefa.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Kí lorúkọ yín láti bo?
Orúkọ mi ni Abdulrasaq láti Ẹdẹ.
Abdulrasaq kí ni?
Sulaiman.
Wàláì, kí ní ìfèdè, àgbọ̀ yín dáadáa o.
Abdulrasaq Sulaiman, Abdulrasaq Sulaiman.
Abdulrasaq Sulaiman láti bo?
Láti Ẹdẹ, Ẹdẹ.
Ẹdẹ. Ẹ̀yin Ẹdẹ yóò máa ṣọwọ́ yín gan. Ṣé báyìí lẹ pè wọlé lẹ́ẹ̀kan?
Èmi kọ́, èmi kọ́.
Ah, ọ̀dà, ẹ bá mi wọ Abdulrasaq Sulaiman látẹ̀dẹ, ṣé wọn ò ti pè lẹ́ẹ̀kan?
Ẹni tó pè wọlé gan àrí.
Ah, kódà time yẹn ti lọ. Ah, kódà yìí lẹ máa jẹ́ last caller, time yẹn ti lọ. Yes. Ẹ̀yin last caller ní ọdún yìí, ó dẹ̀ tún lọ́dún tó ń bọ̀, inshallah. Now, Facebook lẹ ti wò wá bí YouTube?
Sá.
Facebook lẹ ti wò wá bí YouTube?
Facebook mo ti ń wò yín, Facebook.
Facebook níṣẹ́ ti follow wa?
Bẹ́ẹ̀ ni, mo ti follow yín, mo ti share, mo ti like, love.
Kí lorúkọ tẹ́ fi follow wa?
Àríkéwúsọlá Ọpẹ́yẹmí.
Ẹ̀yin kọ́ nìyẹn.
Orúkọ tí mo fi follow yín, Àríkéwúsọlá Ọpẹ́yẹmí.
Ẹ̀yin kọ́ lẹ ní Facebook account yẹn.
Èmi ni mo ní, bàbá.
Ah, kí lorúkọ yín?
Orúkọ mi gangan ni Abdulrasaq Sulaiman. Orúkọ mi gangan ni orúkọ tí mo ń lò Facebook, Àríkéwúsọlá Ọpẹ́yẹmí.
Kò sọ- Ah, ó dáa o, kò sí wàhálà, àgbà tẹ́ bá dé bí àmọ́. Now, question oríṣi méjì ló wà, oríṣi méjì ní question tó wà nílẹ̀.
Ok sir, ok sir.
Question oríṣi méjì ló wà nílẹ̀. So Oríṣi àkọ́kọ́, ₦50,000 ló attract.
Ok, mo ń gbọ́ yín, bàbá.
Oríṣi ẹ̀kejì, ordinary gift ni. Èwo lẹ fẹ́ béèrè nú ẹ̀?
Ẹ jẹ́ Ẹja mú ordinary people, bàbá.
Ah, ẹ̀mí yóò gbó ní 50,000.
Ẹ mọ̀ pé kọ́lọ̀ kó mọ̀ ṣàánú mọ̀ ni.
Ọ̀dọ̀ Ọlọ́run á yọ́nú sí wa. Náà, ìbéèrè yín àkọ́kọ́ rèé. Ìbéèrè àkọ́kọ́ sọ pé nínú àwọn ọmọ Rasulullah sallallahu alaihi wasallam,
Sallallahu alaihi wasallam.
mélòó ló gbẹ̀yìn ẹ̀?
Ẹyọ kan ní.
Kí lórúkọ ẹ̀?
Fatima.
Fatima. Kí ló kọ ọkọ Fatima?
Orúkọ Fatima, Ali radiyallahu anhu.
Ọdẹ ọlọ́ọ̀nù. Ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Ìbéèrè yín kejì, báwo ni Ali ṣe jẹ́ sí Rasulullah sallallahu alaihi wasallam?
Ó jẹ́ ọmọ àbúrò bàbá ànábì.
Kí wá ló kọ bàbá rẹ̀ yẹn?
Tọ́líb.
Abutọ́lib. Ẹ gbà béèrè yẹn dáadáa, ó di méjì. Ìbéèrè kẹta, ìbéèrè kẹta ni, ṣe wà pẹ̀lú mi?
Náà.
Ìbéèrè kẹta sọ pé Naam, ìbéèrè kẹta sọ pé kí lorúkọ ẹni tó pa Sayyidina Hamza?
Mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín. Orúkọ ẹni tó pa Sayyidina Hamza.
Bẹ́ẹ̀ ni.
Wáṣí ló pa.
Jazakallah, jazakallah. Ẹ ti gbà, ẹgbà mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ̀yin ni ẹni tó pè gbẹ̀yìn ní inú ọdún yìí ní oṣù alápọ̀nlé wa. Kí lẹ pé orúkọ yín lẹ́ẹ̀kan sí?
Orúkọ mi ni Abdulrazak Sulaiman.
Abdulrozak Sulaiman. Ẹ̀yin lẹ pè gbẹ̀yìn, ẹ sì dáhùn béèrè wa ní pápápá. Màá fún yín ní rice ọ̀fadà kan láti ọ̀dọ̀ Maso Foods. Màá fún yín ní rice parboiled rice kan sí láti ọ̀dọ̀ BGI. Màá fún yín ní crate ẹyin kan látọ̀dọ̀ BGI. Ẹ wá gba rechargeable fan kan látọ̀dọ̀ BGI. Ẹ wá gba blender kan látọ̀dọ̀ BGI. Ẹ wá gba, ẹ̀yin náà ẹ wá gba aṣọ ọdún kan láti ọ̀dọ̀ màmá wa Alájà Mọ̀wó láti London. Ẹ wá gba milk àti ẹ wá gba milk méjì. Ẹ jẹ́ fún yín milk méjì, milk méjì àti tíì kan látọ̀dọ̀ BGI. Kí ni mo tún lè fún yín? Ẹ jẹ́ fún yín lépo.
Allahu Akbar.
Jazakumullahu khair. Naam, salaam alaikum.
Bàbá ọ̀nà wá jì bàbá ẹ.
Ẹnìkan wà níbí, ẹni tó béèrè, ọmọ kékeré tó dáhùn béèrè fluently lẹ́ẹ̀kan tí wọ́n ka Súrọ́tù Káf fún wa kí á pa, wọ́n ti débí, wọ́n ti wá gba ẹ̀bùn wọn. Kí la sọ pa fún wọn náà? Ó yẹ bá ń gbé nǹkan ta fún wọn. Ó ti tán. Now, mo wá fẹ́ ṣe kinní kan torí pé ó ní àyà, ó béèrè béèrè nínú ₦50,000 question, special question. Ó dẹ̀ gbìyànjú, ó dé béèrè kejì. Inshallah, àtòun àti sister tí wọ́n dáhùn béèrè yẹn sì kejì, Sister Afatai, kí ló ń jẹ́? Ẹ bá mi wo orúkọ ẹ̀.
Abdulfatai Ramat.
Abdulfatai Ramat. 50,000 yẹn máa pín fún àwọn méjèèjì ní 25 25,000, inshallah. So láàárọ̀ yìí, màá fún brother kékeré wa. Ẹ bá mi ṣóòjú ẹ, ẹ ṣóòjú ẹ, ẹ bá mi ṣóòjú ẹ yà ká kí gbogbo ayé lè mọ bó ṣe kéré tó. Ẹ bá mi ṣóòjú ẹ. Kí ló orúkọ ẹ?
Salaudeen Abdulkadir.
Ọmọ ọdún mélòó ni ẹ?
12 years.
12 years. Ìwọ ló ka Súrátù Káfù fún wa dáadáa. Ṣé o mọ̀ délẹ̀?
Rárá sir.
O mọ̀ délẹ̀ bẹ́ẹ̀ tó mọ̀ gan. Bó ló mọ̀ dé?
Verse 13.
Ṣé o mọ̀ dé àlùmọ́ọ̀lù wa bànú sínú àyàtú dúníà wà lùbákìyàtú sọ̀lẹ́à? O mọ̀ dé bẹ́ẹ̀ náà. Jazakallah. Kélé yìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin òbí tẹ̀ ń wò wá. Òyìnbó ní all that is worth doing at all is worth doing well. Àwọn ọmọ tá à ń bí, ṣé kìí ṣe ẹ̀kọ́ òwe nìkan là ń kọ́ wọn? Ṣá ń kọ́ wọn ní ẹ̀sìn mọ́? Ṣá wọ́n mọ ẹ̀sìn? Ǹjẹ́ àwọn tó tiẹ̀ lè defend wa lẹ́niwé àná? Ẹ jẹ́ ká kọ́ ọmọ wa náà lẹ́sìn o. Yorùbá ní kékeré ni mùsùlùmí ti ń kọ́ ọmọ ẹ̀ lẹ́sìn. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa lẹ́sìn.
Ọmọ yìí, I am so proud of him. This is the second time tó máa gbẹ̀bùn lórí ètò ìyábí. Gbogbo ẹ̀yin aráalé, tẹ́ bá fẹ́ fún Abdulquadri ní anything, ẹ feel free láti pè wá. Ó dùn mí pé program yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lọ́dún yìí. Irú yín làwọn èèyàn máa ń fún ní ẹ̀bùn gan. Ọmọ kan pè wọlé lórí program kan lẹ́ǹtì Èkó nígbà ẹ, program táwọn Gawat máa ń ṣe. MC Olúọmọdé fún lódindi $2,000. Ọmọ yẹn pè wọlé, ó gba hajj, ó dáhùn béèrè yẹn, kó ká àyà Kùránì náà wà nù tán ní kó béèrè. Ọmọ 9 years. How old are you? 12. Ìwọ tún ju ọmọ yẹn lọ. Ọmọ yẹn ka àwọn súrà yẹn easily. Ó dẹ̀ kódà omi ń bọ́ lójú mi jọ yẹn ni. MC Olúọmọ dẹ̀ pé wọlé, wọ́n fún ní $2,000. Inú mi dùn gidi jọ yẹn. Then oríṣiríṣi owó làwọn èèyàn fún ọmọ yẹn. Irú ìwọ náà báyìí, o need encouragement. Inshallah, owó yẹn máa pín láàrin ìwọ àti sister, kí ni sister yẹn jẹ́?
Abdulfatai.
Sister Abdulfatai Rahmat. Tẹ́ ẹ bá ń gbọ́ wa, lẹ́yìn ẹ̀bùn yín tẹ́ a ní kẹ́ wá gbà, ẹ gba ₦25,000 sí i. Ẹ máa fún mi ní account yẹn nísìn, a máa transfer owó yẹn sìn. Ẹ dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ayé pé ó ti wọlé o nísinsìnyìnsìn náà. Ẹ bá ń fún wọn àwọn ẹnjìníà wa ní account yẹn kí wọ́n kọ sílẹ̀, kí wọ́n fún mi ní account yẹn. A máa transfer sí yín sìn. Tó bá ti wá wọlé, kẹ́ jẹ́ kí gbogbo ayé gbọ́. Ọmọ náà wú mi lórí púpọ̀, ó wú mi lórí gan. Inú mi dùn. This is the second time tó máa gba ẹ̀bùn. Bó ṣe dáhùn béèrè ta kọ́kọ́ béèrè pàápàá náà nìyẹn. Ó fi hàn pé kì í ṣe wípé bóyá ó fake ẹ̀ ni, kì í ṣe pé ó fake ẹ̀ ni. Báǹkì wo ná? Ó yá, a rí o náà. Inú mi dùn, aláwìyé ọdún mi tẹ̀lé orúkọ mi ló wọlé síbẹ̀. 25,000 àárí tó ẹ̀ mo ti rí 25,000, ó ti wọlé síbẹ̀. Jazakumullahu khair. Ó yá, ẹ dúpẹ́ lọ́wọ́ BGI TV. Màmá, ẹ jókòó, ẹ jókòó súnmọ́, ẹ bá gbé kámẹ́rà sí màmá náà. Inú yín dùn àbí? Bínú wa ti máa dùn náà ní tá a bá ti ń ṣọdún, dandan ni kí inú wa máa dùn. Ẹ kú oríire pé ẹbí ọmọ tó dáa, ẹbí ọmọ tó ṣe fi yangàn. Ẹ gbé account yẹn kó mbẹ, ẹ gbé account yẹn kó mbẹ. Mo fẹ́ kí wọ́n rí àtìyá àtọmọ. Although kò yẹ kí n ṣú ẹ̀ méjèèjì for your security reason, but mo fẹ́ kí ayé wà proud of you wípé ẹ mójútó ọmọ yẹn, ẹ dẹ̀ mójútó ẹ̀sìn. Ẹ yàtọ̀ fún ẹyin àti rice ta fún yín, 25,000 yẹn, mo mọ̀ pé ó níbi tẹ́ ẹ máa ná sínú ìtùnú àwẹ̀ tá a wà yìí. Ẹ dúpẹ́ lọ́wọ́ BGI TV. Now.
Iléeṣẹ́ BGI, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Iléeṣẹ́ yín á máa gbòòrò sí i, ẹ̀ní wálẹ̀ láéláé.
Àmín.
Ọlọ́run ò ní ṣe léyìí ní àṣemọ́ fún yín.
Àmín Allah.
Níwòye ọdún tó ń bọ̀, èyí tó ju báyìí lọ lẹ máa fi ṣègùn fún àwọn ọ̀dà ọ̀làláhùlà.
Àmín Allah. Wàlá quwwata illa billahi al-azim. Jazakallah. Ọmọ yìí, Ọlọ́run á wù, Ọlọ́run á dá ẹ sí. Kí lórúkọ ẹ?
Saladin Abdulkadir.
Salaudeen Abdulkadir. Bó ṣe lọ tọ́jọ́ yẹn, tíṣà ẹ̀ náà dé lọ́wọ́ náà wá gbẹ̀bùn náà. Ẹ bá mi kílé o, ẹ bá gbé rice yẹn náà. Oníyànṣe ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo ètò yìí, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bí ó ti máa rí rèé lórí BGI TV. Ẹ jẹ́ wá fi àsìkò yìí sọ fún wa pé láti ìbẹ̀rẹ̀ ètò yìí títí di èní, èèyàn 63 ló ti wá gba ẹ̀bùn wọn. Èèyàn 63 láti ìbẹ̀rẹ̀ Ramadan 1 títí wá di èní, 29th of Ramadan, èèyàn 63 ló ti wá gba ẹ̀bùn. Èèyàn bíi 80 something dẹ̀ ni wọ́n gba ẹ̀bùn níbí báyìí. Bákan náà ni pé ẹ̀ẹ̀kọ́ yé èèyàn tá a fún ní cash síbẹ̀ o, kò less than èèyàn 30 tá a fún ní minimum of 5,000 and maximum of 50,000, which is 25 25,000 tá a pín fún àwọn méjì. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àwọn èèyàn kọ̀ọ̀kan wọ́n bá wa dá sí i. Ààrẹ nìkan tó fún wa ní 100, ẹni méjì fún wa ní 100,000, àwọn kan náà fún wa bóyá 20,000 àbí 5,000. Gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. At least this is the first time tá a máa ṣerú ẹ̀ nínú channel yìí. Bọ́lọ́ ń bá ṣọ́ wa dọ̀dún tó ń bọ̀, inshallah bikudiratila, tọ́lọ́run ò sọ pé òkú ló ń sọ̀rọ̀, tó dẹ̀ ṣàánú wa, tó jẹ́ ń tá ń gbà lérò tọ́lọ́ ń ṣe fún wa. A fẹ́ kó jẹ́ wòye ọdún tó ń bọ̀. Àkọ́kọ́ kọ́ ló ti kọ́ radio station tiwa fún wa. Ẹlẹ́ẹ̀kejì ni pé ká ti ní permanent site television station wa.
Méjèèjì ni táwa náà fi tì sọ́dọ̀ Ọlọ́run. Tó ẹ bá wa bẹ lọ́run kọ́ lọ́n jẹ́ orí bẹ́ẹ̀. Ní agbára Ọlọ́run, ti next year tó jù báyìí lọ, ti next year á tó jù báyìí lọ, inshallah. Bá ti máa ṣe fún gbogbo ayé nì, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ channel wa, tí ẹ̀ ń finú bá wa lọ, tí ẹ̀ ń fọkàn bá wa lọ, tẹ́ ẹ ti subscribe sí YouTube channel wa, tẹ́ ẹ dẹ̀ ti follow wa lórí Facebook page wa. Orúkọ Facebook page wa ní Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. YouTube channel wa ní Bàbá Gbàgede Ìmọ̀ TV Yorùbá, Bàbá Gbàgede Ìmọ̀ TV Yorùbá. Channel wa kejì, òun náà ní BGI TV Correct, BGI TV Correct. Ìyẹn English pure nìyẹn, but ti Yorùbá ti tiwantiwa ń bí tá a ti ń ṣe ètò lóríṣiríṣi, BGI TV Yorùbá òun là ń jẹ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Bẹ́ẹ̀ bá ti search fún, ẹ rí wa lórí YouTube, ẹ follow wa. A wà lórí Instagram náà, gbàgedemọ̀_22 là ń jẹ́ lórí Instagram. A wà lórí Facebook, Bàbá Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ follow wa, kẹ́sì máa finú bá wa lọ. Yàtọ̀ fún ìta ṣe ní ọdún yìí, àbí Ọlọ́run pé tọdún tó ń bọ̀, kí àjí wà ń bẹ̀, kí ilẹ̀ wà ń bẹ̀, kódà kí ilé funfun yàn wà ń bẹ̀ pàápàá. Àfitọ́dún yìí ṣe test run ni, inshallah bikiratila. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n jẹ́ crew members, cameraman wa Mr Abdulrozak, Abdulrasaq ni Ṣògbọ́lá, yes, àwọn ni cameraman wa, àti Mr Ige, cameraman ni wọ́n, at the same time wọ́n tún jẹ́ secretary committee. Mr Ige, Ige kí ni? Mr Ige Ọlálékan. Bákan náà, ẹni tó jábá ni mú nǹkan, ká mú nǹkan bí, ká mú nǹkan lọ́hùn, ẹni tí gbogbo yín ti mọ̀ ní Rabila Lawal, Moríire Rabila Lawal. Bákan náà ni pé Mr Sonny Sodiq, àwọn náà wà pẹ̀lú wa, àti Mr Abdulrozak Fadipe tàbí Abdulrozak Hasan, àwọn náà wọ́n ń bá wa ṣe. Ó yá, gbogbo yín, ẹ máa bọ̀ kájọ dúpẹ́ lọ́wọ́ gbogbo aráalé. Lágbára Ọlọ́run, ó tún di next year, inshallah bẹ́kúndínlátìlá. Ó yá o, ẹ jẹ́ àjọ máa bọ̀ kájọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bismillah. Now, ah, ṣé ó ga jù mí lọ báyìí?
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم.
Ọ̀yá, ọ̀yá, gbogbo yín, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Alhamdulilayi, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀yin olólùfẹ́ wa, tí ẹ nífẹ̀ẹ́ wa, tẹ́ rí wa, tẹ́ ẹ̀ mọ́ wa lójú, tẹ́ ẹ̀ support wa, tẹ́ ẹ̀ máa wo channel wa. A dúpẹ́ lọ́wọ́ yín o. Iná ò ní tọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ bá wa dá sí i, lágbára Ọlọ́run, ọwọ́ yín á máa lọ sókè sí i. Iléeṣẹ́ wa náà, iléeṣẹ́ wa yìí kó gbòòrò, kó gbòòrò. Bàbá wa ṣe sọ, channel wa tí a fẹ́, TV station wa, kí television station wa, kí radio station wa kó dà standby, ká ní permanent site wa lágbára Ọlọ́run. Bá ṣe máa ṣe ní lágbára Ọlọ́run. Ẹ ṣé gan-an, a dúpẹ́ lọ́wọ́ yín.
Jazakallah. Ramadan Kareem. Ramadan Kareem. Masalamatu ya Ramadan. Masalamatu ya Ramadan. Masalamatu ya Ramadan. Masalamatu ya Ramadan.
Ramadan Kareem. Oṣù ọlá, oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Ìjírá 1444. Oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní oṣù alápọ̀nlé. Abala méjì la pín ètò oṣù alápọ̀nlé sí. Abala àkọ́kọ́ láti máa pàdé àwọn úlàmọ́, àwọn àfa ńláńlá èyí tó lọ́hùn gbà fún. Níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah bọ́ wa. Pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì ńkọ́, ibẹ̀ gángan ni mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà. Torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa máa láǹfààní láti gbà lẹ́yìn tẹ́ bá dáhùn sáwọn ìbéèrè wa. Tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12:30 ọ̀sán, ètò oṣù alápọ̀nlé.
Kúnlẹ̀ yóò máa gòkè afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ. Mẹ́kà ńbẹ̀ńbẹ̀, báàgì rẹsì, aṣọ, kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo, Alukur'an, ìwé alápọ̀nlé, owó tùlùtùlù, bẹ́ẹ̀ sì rẹ̀ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ. Ẹ̀yin múmìnì àti múmìnì òdodo, àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní oṣù alápọ̀nlé. Bójẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa, àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín. Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, ilé iṣẹ́ kéékèèké, ẹ̀yin náà ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, tètè bá yín polówó ohun tẹ̀ ń tà. Ẹ̀yin ẹ pè 07038226160, 07038226160. Ètò oṣù alápọ̀nlé tọdún yìí, ẹ̀ nífẹ̀ẹ́ mi sí ẹ̀. Ramadan Kareem.
Kí Ramadan tó dé, dákun má pa wá nínú Ramadan yìí o. Dákun má gbẹ̀mí wa, Ọlọ́run má gbẹ̀mí wa, Ìláyí má gbẹ̀mí wa ò tí Ramadan bá tán.
Ọba tí ó pa wá kí Ramadan
Ọlọ́run tí ó pa wá o.
Pa wá bí Ramadan ṣe lọ.
Ọlọ́run ọba ni.
Dákun má gbẹ̀mí wa bí Ramadan bá tán.
Ọlọ́run tí ó pa wá kí Ramadan tó dé, dákun má pa wá nínú Ramadan yìí o. Dákun má gbẹ̀mí wa, Ọlọ́run má gbẹ̀mí wa, Ìláyí má gbẹ̀mí wa ò tí Ramadan bá tán.
Ọba tí ó pa wá kí Ramadan Òun ni ó pa wá bí Ramadan ṣe lọ.
Ọlọ́run tí ó pa wá o. Ọlọ́run ọba ni.
Dákun má gbẹ̀mí wa bí Ramadan bá tán.
Ọlọ́run tí ó pa wá kí Ramadan tó dé, dákun má pa wá nínú Ramadan yìí o. Dákun má gbẹ̀mí wa, Ọlọ́run má gbẹ̀mí.